à ń sọ pé à ń tí wọ́n bá sọ̀rọ̀ kankan sí Ìlọrin tá a dẹ̀ ẹ́ sì padà fún ẹni sáàrí eléyìí.
Ẹ̀yin àfáà, ẹ fa ìgbà yìí lọ́rùn kọ́ mọ́ ẹ fa Ìlọrin ilé àwọn ẹ ti jẹ, àwọn ẹ ti bàjẹ́, àwọn ẹ ti jẹ tán. Ọlá bàbá ti tán lẹ̀ ṣe ń gérí èèyàn. Gbogbo iṣẹ́ aburú tó pọ̀ láyé ìsìn lọ́rin ló wà. Bó tó bá sì kú ẹ tó bá yẹ jẹrẹ pẹ́rẹ́, wọ́n ti wórí ẹ̀ lọ. Odidi ìlú ẹ̀sìn, ìlú tó jìnnà sí iná tó súnmọ́ àlejò náà, wọ́n ti gba yín pa.
Ìlọrin ni. Ṣáà má sì kú ní
Ẹ kí wọ́n sọ fún wọn gbà pé irọ́ náà ń pa o. Ìlú tó súnmọ́ ná tó jìnnà sálejò náà Ìlọrin for now. Mi lè sọ lọ́la o. Tó láǹfà tó pọ̀ ńlọrin tó pọ̀ jù, eléri ikú ló pọ̀ jù. Eléri ire bẹ́ẹ̀ lè mọ̀ wọ́n. Tó láwọn ò ní ṣe o ní eléri ikú tẹ́ mọ yẹn. Ìlọrin tó ń lọrin wọn ò lè lọ bẹ́bà wàhálà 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 lẹ́fà torí mo lọ sí wá sí Ìlọrin. Ọlọ́pàá wá di ojú agbo nílùú tó yẹ ká fírí ká nọ nọ́ọ̀sẹ̀ pé ìlú ẹ̀sìn la wà. Ọlọ́pàá wá di ọlọ́pàá ní ta ló fún yín permission àti ṣe wá sí bí nílọrin. Fortunately, bàbá àbúṣe Ọlọ́run máa kẹ́ wọn dáadáa.
Àmín.
Kó bá túbọ̀ gùn wọ́n lẹ́mìí.
Allahumma àmín.
Tí bàbá yẹn bá kú, òfò àtúnṣe lọrin, òfò yẹn tásírì ló máa jẹ. Kiri yóò wá gbàjọba bíi láíláílálá tí wọ́n ń talẹ̀ fún kiri yóò jìnnà sí ni. Kódà kò yọ ẹ̀mí alẹ̀, kò yọ ọba alẹ̀ rárá. Ọba ń talẹ̀ fún kiri yóò lọ ní. Àwa ni ẹ wá o, tó máa ṣe ni pé tọ́ba tí láwọn tó máa yọjú ẹ̀kọ́ ọlọ́pàá ẹ̀ tì wọ́n mọ́ ni. Ẹ ò bí ẹ ò bójú ayé yìí ṣe ń rí ṣẹgbẹ́ yìí yóò lè dà. Kí ló kù láàrin ìlú mọ́? Gbogbo àwọn ọmọ yín ẹ̀yin ló wọn kọ́lé sí wọn lè gbé lùlù torí kò ilé kò ní ṣẹgbẹ́ ìlú ti ń tú. Wọ́n ti ń kó lọ bá kiri ijó ní Táíwò Road torí bẹ́ẹ̀ ló lajú. Ìbẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì pọ̀ sí jù. Ẹ̀rí nǹkan ṣe sí yẹn o. Ìlọrin tó ń lọrin ìbẹ̀rẹ̀ tàṣí èèyàn alẹ́ ẹ̀ lọ́lọ́ pépà jàbàtà tó yàwé sí lọ́rùn kí lẹ́ni ṣe fún ṣẹgbẹ́ ti ṣí èrè.
Wọn ò rí nǹkan ṣe fún un.
Gbogbo kùndí yóò fẹ́ lálẹ́ yín pa, ó fi yín pa, ẹ wàá lè sàsí ẹ wèrè.
Ṣe é ṣe rí tábà yìí sọ, òun náà sì nílùú tán ti bí o, ṣùgbọ́n wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Ọláyà ní mẹ́nu bá lù yín, kódà ní mẹ́nu bá wọ̀ gangan. Ẹgbẹ́ lè sẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ tí dókítà sọ. Ní ìgbìjà dókítà o, ní ìgbìjà dókítà o, bọ́ ẹgbẹ́ lè sí. Ó tún sọ ó tún sọ lórí bàbá wa mẹ́mọ́tàbà sẹ́kí mùsùlùmí ọba Ìlọrin. Ó tún lálàsí ọ̀tá tàwọn náà, ọba Ìlọrin tiwa tẹ́yìn náà sì lọ́ba nílùú yín. Fi sabilillah, ṣé wáàsí ló fẹ́ ṣe yìí àbí kí ni? Ẹ jẹ́ kí n tún play. Èmi ò rí fídíò yìí rí o. Ní Jamiu Adégúnwà ní sọ̀rọ̀ yìí o. Èmi ò rí fídíò yìí rí o, èmi ò rí rí o. Ah, èmi Sọlá máa dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi ò rí fídíò yìí rí o, èmi ò rí rí o. Níbi ọ̀rọ̀ tí dókítà yìí lẹ́nìkan ti sẹ́ndẹ̀ sí mi pé Sheikh, nǹkan kan bẹ tí mo fẹ́ kẹ́ mọ̀. Lẹ́sẹ̀ pàmì sọ̀rọ̀ tó pọ̀, mo ní ah, mo ní dókítà náà bá máa béèrè bẹ́ẹ̀ kí wọ́n ṣe wá sí wọn lọ. Nǹkan bá rí tó jẹ́ nǹkan tí kó ó jẹ́ nǹkan tí ò dáa nílùú kan, wọ́n lè fi ṣe wá sí ká sọ̀rọ̀ tí wọ́n ká wọ́n pe àwọn ìjáde pé ẹ máa sọ̀rọ̀ kíní kan kò dáa, kò dáa. Nítorí ṣe yìí, Jamiu Adégúnwà, so dáa, so dáa. Níjọ́ tó sì wálẹ̀ yìí tó ní kéèsì pẹ̀lú Malam Yusuf Adépọ̀jù, èmi ló wá bá ń bí tí mo kólé kọ́nà tí mo lọ tí mo sọ̀rọ̀ kó tí gbé mi náà rí di sí, èmi ò sì bú ọ. Èyí tó dùn mí jù láyé nínú tó ṣe fún mi láyé òun ni tí mo ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Èmi ni mo tẹ̀lé ẹ kúrò ní láti bí tí mo kó àwọn ọmọ kéwù mi sí mọ́tò tí mo bá ẹ dé kóòtù tá a jọ lọ fèsì Malam Yusuf Adépọ̀jù tí ìmọ̀ pé lórí ire ni bàbá yẹn. Mo dẹ̀ ti ń wá tipẹ́tipẹ́ ká Malam Yusuf yẹn dáadáa ní. Níjọ́ tí Malam Yusuf fẹ́ wá sílẹ̀ yìí wá ṣe wá sí kan tí àwọn ẹgbẹ́ akadìpù tó wọn lẹ̀ tí wọ́n ń pè wá káàkiri pé àwọn fẹ́ ṣe gbá àwọn fẹ́ ṣàwọ̀, èmi náà contribute 100,000 fún ìfẹ́ Malam Yusuf kí ah, èèyàn lórí báyìí. Torí èmi máa ń láìkí ẹni tó bá ń ṣe dáadáa tó yá ẹni yìí, àwa gan tá à ń ṣe kí náà yà ṣiṣẹ́ tó ẹni yìí, ẹwù èrò bó ṣe pọ̀, ó dẹ̀ ń ṣètò Ọlọ́run pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, kò bẹ́ẹ̀bú kí dásí tí ó kàn ọ̀rọ̀ báíbù àti kúránì ní máa ń sọ. Ṣé n tó ṣe yìí dáa? Àfa Adigunwa, ṣé n tó ṣe yìí so dáa?
Ó dẹ̀ ń bá gbogbo wa ṣe, ó dẹ̀ ń sọ̀rọ̀ sí Ìlọrin báyìí. Ibo ni wọ́n ti ṣe nǹkan tí ò dáa? Ìlú wo ni wọ́n ti ṣe nǹkan tí ò dáa? Ṣé bí èèyàn ní ń gbé gbogbo àánú, bí èèyàn ní ń gbé gbogbo àánú ayé, èèyàn ní ń gbé Ìlọrin, èèyàn ní ń gbé Ìjẹ̀bú tiyín náà. Ibo ni wọ́n ti ṣe nǹkan tí kò dáa? Ṣe ìdájọ́ ẹnìkan, ṣé èèyàn lè gbélé gbogbo èèyàn lérí ni? Ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé ẹ máa ń dìde fún Ìlọrin, sẹ́ẹ̀rí lè.
Ẹ̀yin àfáà. Ẹ fa ìgbà yìí lọ́rùn kọ́ mọ́ ẹ fa Ìlọrin lé àwọn yẹn ti jẹ, àwọn yẹn ti bàjẹ́, àwọn yẹn ti jẹ tán. Ọlá bàbá ti tán lè ṣe ń gérí èèyàn. Gbogbo iṣẹ́ aburú tó pọ̀ láyé ìsìn Ìlọrin ló wà.
Ṣé ń gbọ́?
Bó tó bá sì kú ẹ tó bá yẹ jẹrẹ pẹ́rẹ́, wọ́n ti wórí ẹ̀ lọ.
So lè wá defend ẹ̀. Ṣé a lè invite ẹ pé kó wá bá defend ẹ gangan lójú agbo kùtẹ́ nídìí court kí ló fẹ́ lọ gbé ọ lọ kóòtù ṣe? Àbí kó bá wa defend ẹ, defend ọ̀rọ̀ yìí gangan. Mo fún àfa Jamiu Adégúnwà ní assignment, dákun defend ọ̀rọ̀ yìí. Kó dáa, kó dáa, kásá lè sọ pé ń sọ̀rọ̀, kó dáa, ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣébóun náà làwọn èèyàn parẹ́ yìí nísìn? Ṣébóun náà ní bẹ káàkiri yìí nísìn? Wọ́n send ẹ̀ sí mi ní ǹjẹ́ kò tó méjì àbí mẹ́ta pé kílẹ̀ ẹran kankan lórí ọ̀rọ̀ dókítà sí nísìn, ebe ìkànnì kílẹ̀ rí ṣe sí. Gbàtẹ́mi náà gbọ́, àwọn afáàní wa nastasgiru li akhbara qabla liqa'ihi, wa nastasgiru li akhbara qabla liqa'ihi wa lamma iltaqayna saggara li khabara li uburu. Gbà tí mò ń gbọ́, mi ò kà á sí, mo ò kí ọ̀rọ̀ wo ló tún fẹ́ tó yìí tí dókítà sọ yìí. Nígbà tí mo gbọ́ sọ̀gára lè kábàrà lè oburu, rírí tí mo padà wá rí fídíò yìí, ó padà wá sọ làbárì tí mo gbọ́ gan di kékeré pé ẹ ajẹ́ pé ẹ̀ tẹ̀ tún ròyìn fídíò yìí dáadáa tó bẹ́ẹ̀ ṣe ròyìn ẹ̀, fídíò yìí burú ju bẹ́ẹ̀ ṣe ròyìn ẹ̀ lọ. Ó sọ lórí ọba Ìlọrin náà, ẹ má gbọ́ lọ.
Odidi ìlú ẹ̀sìn, ìlú tó jìnnà sí iná tó súnmọ́ àlejò náà.
Ìlọrin ni.
Wọ́n ti gba yín pa.
Tí a máa sì fún ní
Ẹ kí wọ́n sọ fún wọn gbà pé irọ́ ló ń pa o. Ìlú tó súnmọ́ ná tó jìnnà sálejò náà Ìlọrin for now.
Ṣe gbọ́ lẹ́nu Jamiu Adégúnwà, lẹ́nu Jamiu Adégúnwà sódẹ̀ dá báyìí. Sọ̀rọ̀ pé gbogbo nǹkan ló máa ń ní retaliation, káwa náà máa fẹ́ retaliate sáà ní dìkan náà, káwa náà máa bú lóyún, ká máa bú lóyún, sódẹ̀ dá bẹ́ẹ̀. Àwọn ò ní bú lóyún, kò sí bí lóyún ṣe lè rí, ìlú ìlú náà ni ó máa jẹ. Torí pé nǹkan pè ní ìlú kì í ṣe ẹnìkan ní jẹ́ ìlú. Tẹ́ bá torí ẹnìkan bú lù ú, ẹ sì bú ẹnìkan nìkan kó láì wọ gami tó ní bú ọ, torí àtúmọ̀rú àwọ̀ tọ́lá ó tún gbé wá. Níjọ́ tó bú mi lákọ̀ọ́kọ́, ìjọ́ tó bú mi kan tó bú mi láyé tó kára bẹ̀mí tó bú mi yẹn, ṣé o mọ̀ pé bùkátà kan gbé wá lọrin tó nídìí èèyàn tó ní rí, tí wàá jẹ́ mi nìkan ló padà wá rí? Ẹ máa wọlá èmi tó búnjọ sí láìsí ọ láì rò náà ni mo tún padà dúró tiẹ̀, mo padà tún tẹ̀lé ọ lọ kóòtù, mo padà dúró tiẹ̀ ọ kóòtù, àwa di ìjọ méjì, àwa àtàwọn akádìbò àwa ń wura lọ́ọ̀kan. Ṣùgbọ́n jọ yẹn mi ní tàn yín jẹ o, inú mi ń bàjẹ́ pé akádìbò tí mo láìkì tí mo fẹ́ràn láti jọ yìí tí mi ò rí ni mo wá rí lónìí báyìí, ló wá di ẹni tí mi ò lè kí, jẹ́ kí ó dọ̀tá mi. Torí èmi ò ń sojú méjì, ìgbà tí mo jẹ́ pé ẹni tí mo tẹ̀lé lọ nìyẹn, ẹni yẹn náà ni mo ń tẹ̀lé lọ. Àjọ dínkọ̀ tún jọ náà, àwa àtàwọn akádìbò àwa ń wura lọ́ọ̀kan fẹ̀tọ̀fẹ̀tọ̀, bíi pé àwọn ìjọ ogun méjì wá pàdé, ó sì ti bú mi náà rí, ti bú mi dáadáa rí, fílẹ̀ tó bú mi yẹn mo tún ní lọ́wọ́ jìsín. Ṣé mo bú ọ padà nígbà yẹn? Torí jàrá àtú sinani àwọn afáàní ó ọlọ́run jẹ́ ìrántí náà sùn yìí o. Jàrá àtú zinani làhálì tìhámù wàlá yẹlítàmù mọ́ jàrá lìzánú. Jàrá àtú zinani, ìṣánilọ́gbẹ́ idà tó máa fi idà bùyàn ní ara, làhálì tìhámù ó lè jiná, wàlá ó lè jiná padà, kò sí bí injury yẹn sì lè pọ̀ tó, ó máa padà jiná. Tó bá jẹ́ pé injury yẹn, egbò yẹn, ọgbẹ́ yẹn, ọ̀dọ̀ ọ̀dà ló ti wá, ó máa jiná. Wọ́n ní wàlá yẹlítàmù kò ní jiná o, kò ní jiná mọ́ o, mọ́ jàrá lizan, tó bá fi ahọ́n, tó bá fi ṣàǹkan lọ́gbẹ́, kèé jiná mọ́ o, kèé jiná mọ́ o. Èmi fi máa ń ronú kí n tó bá kí n tó sọ̀rọ̀ mi gbà mí.
Ó ké nísìn kí mi náà máa ṣe bí aláìní làákàyè, kí n máa wá bú ọ àbí kí n máa wá bú lóyún nísìn. Kẹ́ ẹ lè mọ̀ sí àwa tá à ń dà fún Ìlọrin pé wọ́n búlù wa sáárì eléyìí, sáárì eléyìí ẹ̀ ṣe dìde fún òun ní ẹ má gbọ́ lọ.
Mi lè sọ lọ́la o. Tó láǹfà tó pọ̀ ń lọrin tó pọ̀ jù eléyìí ikú ló pọ̀ jù.
Ṣẹgbọ́n.
Eléyìí ire bẹ́ẹ̀ lè mọ̀ wọ́n. Tó láwọn ní í ṣe o náà eléyìí ikú tẹ̀ mọ̀ yẹn. Ìlọrin tó ń lọrin. Wọn lè lọ bẹ́bà.
Ṣé àwa la sọ pé à ń lọrin? Sọ wà nínú òkì lọrin pé wọ́n ń lọ irin tí wọ́n fẹ́ lọrin wọ́n gbé lọ kọ́mpìnì. Sọ wà nínú òkì lọrin ó sáà fẹ́ yẹ̀yẹ́ ìlú yìí náà ni. Ẹgbẹ́ tí Jamiu Adégúnwà ṣe yìí, ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ tí dókítà sọ. Gbogbo ẹ̀yin àwa tá à ń jáde fún dókítà, ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Mi ò ní tí dókítà sọ dáa o. Èmi náà dispute ẹ tí mo dẹ̀ sọ̀rọ̀ lórí ẹ o, bọ̀ mi ò bú wọn, mi ò bú dókítà. Òun ló ṣe mí lànà fáwọn ọmọ wọn tó ń jáde kan tó ń kọ́mẹ̀ntì kan pé ẹ má má tì mí síbọ̀dá yìí, ẹ má tì mí síbọ̀dá yìí, ọ̀rọ̀ inú mi ò dá fa, èmi ẹ̀ sì rẹ́ nìkan, ẹ má tì mí síbọ̀dá yìí fa, bọ̀ mo caution, wàláhì mo caution, ah mo respect mọ̀, ah ẹ bá lóhun nǹkan méjì tí mo respect láyé nínú àwọn nǹkan tí mo respect, one, mo respect obìnrin gan nítorí ìyá mi, mo á respect ìmọ̀ gan, tí n bá bá ìmọ̀ lára yẹn mo lè kú sí lọ́rùn. Kí ẹ sọ pé àìmọye àwọn tó ní mọ̀ nílẹ̀ yìí tó pọ̀, ìyẹn sọ pé àwọn èèyàn dókítà ò jọ àwọn èèyàn lọ́lẹ̀ yìí náà, but àwọn náà ṣáàjẹ́ nǹkan lọ́dọ̀ ara wọn. Dókítà Sábàdí ni mo ń sọ o, mo fẹ́ràn bàbá yẹn, mo láìkì ẹ̀ ń tèmi, mo máa ń gbọ́ wáàsí rẹ̀, fáǹsì rẹ̀ ni mo jẹ́, mo máa ń gbọ́ dáadáa. Mi lè torí pé bàbá láyé wọlé kí ló fẹ́ ó yá ṣiṣẹ́ ibo nìyẹn síbi tá a lọ àbí tí ó yá yẹn lọ bá ṣe ìwẹ̀ lọ ṣètò mọ́ ṣe nǹkan lọ́wọ́ ni. Ẹ̀wọ̀ ẹ̀yìn ẹ̀yàn ẹ má jẹ́ kí n sọ tí ò dáa. Ṣé pé onímọ̀ ní dókítà alhamdulilayi, ẹ má sọ báyẹn mọ́ náà, ẹ má tì mí sọ, ẹ má tì mí sọ nǹkan tí mi fẹ́ sọ, ẹ káì náà, ẹ kó bí ẹ má kọ́mẹ́ntì o. Ah, sáláì màkà ni ẹ má kọ́ ẹ sọ̀rọ̀ ayé o. Ẹ̀yin tẹ́ máa ń jẹ́ fọlọ́wàsì bàbá yẹn, ẹ sọ̀rọ̀ ayé o, mo ń sọ fún yín o, mo ń sọ fún yín o, mo ń sọ fún yín o, ok, mo ń sọ fún yín o. Ṣé tọ́ba ní mímọ̀ ni wọ́n, ṣé wọ́n sọ ní mímọ̀ ni? Ṣé káṣí nǹkan ilé mùtọ́ lára wọn ni? Ẹni tí ò tó wọn gan ṣé àpẹẹrẹ ní mímọ̀ ni? Ìwọ ni alhamdulilayi tọ́ba jẹ́ mímọ̀ sọ́rọ̀ ọ̀rọ̀ tó wù yẹn dáa ni. Ṣètánì ò mọ kéwù ni. Ẹ má jà sọ nǹkan mi o, ẹ ká yìí o, ẹ kó mi o, mo sọ fún yín o. Ẹ̀yin lẹ́wọ́n dáwà lálẹ́ o. Kíní kan Abdulaziz, kíní kan Sarafudin yẹn, sọ̀rọ̀ rẹ o. Má jẹ́ kí n sọ nǹkan mi o, mo sọ fún ẹ o. Ah, kí ni owó lẹ́bùn yẹn gan-an? Ẹ kó mi o. Sani wọ́n sọ ní mímọ̀ ni. Ẹ má jẹ́ kí n sọ nǹkan tí ò dáa o. Ẹ má sọ báyẹn mọ́, ẹ kó ń bẹ́ẹ̀, ẹ jẹ́ ń lọ bí tí mò ń lọ. Onímọ̀ ní Dr. Sarafudin bẹ́ẹ̀ ni láyín kárafi, èmi ò kí jiyàn tó bá dáa wà láìláìlá lábílá sáwà kó yà kí mi àṣẹ máa jà máa sọ hákù lórí ẹ̀ ni, mi kì í gba lọ́mọ yẹn. Mo burú o, wọ́n láwọn burú gan, èmi kan máa kí mo burú, kò sí tí lè ṣe, but mo máa ń láìkè dodo. Ẹ̀ka yọ ẹjọ́ ẹ kó mi yìí, nǹkan tó ń fẹ́ sọ, ibi tí mo ń lọ mi ti débẹ̀ o. Mi ò, mo ń sọ fúnra mi, mo ń sọ àkúlù àkúrù bẹ́ẹ̀ anna Dr. Sharafuddin Gbadebo huwa alimun. Bẹ́ẹ̀ ni mo sọ. Kì í ṣe pé mo ń gbà tó mo tó ké mímọ̀ ni wọ́n ni kò wá fi sọ mímọ̀ lọ́dọ̀ tí wọ́n bí náà. Ibi yẹpẹ̀ tí bí òṣè ká ẹgbẹ̀rún àbáṣàlábà Ògbómọ̀ṣọ́ ó pọ̀ bí ẹgbẹ̀rún ẹgbẹ̀rún tí wọn ò tún hàn wọ́n bẹ́ẹ̀ lọrin bí. Kí là ń kó bẹ́ẹ̀ ló ṣe lọrin? Dókítọ̀ ní lọrin bí. Ah, ẹ ó ti dè pẹ́. Abákan bẹ Dókítọ̀ Jamiu Asalejo. Ah, ó lè ṣẹ́ ìmọ̀ ẹlòmíì tẹ́ ẹ̀ rí oṣù wẹ́wẹ́. Dáńkú báyìí ni àgbákò ni Jamiu Asalejo dókítọ̀. Èmi gẹ́ gbà fún ó ní ìmọ̀ bí wèrè, ìmọ̀ yẹn pọ̀, ìmọ̀ yẹn pọ̀. Àfáà tó kọ́ òun kéwú sẹ́wù díẹ̀ lí Ishaq díẹ̀ lí dókítọ̀ ni àgbákò ni àgbákò mọ̀, ìmọ̀ yẹn ó pọ̀ jù, ó pọ̀ jù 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 tún wọ̀. Dókítọ̀ díẹ̀ lí Lukman Ambala ń bẹ́ mi àgbákò ni pẹ̀lú ìmọ̀ Sibawei. Ẹ má jẹ́ mọ́ kàyàn kò sí ká lọrin. Ìpẹ́ ni ìpẹ́ ni àwọn onímọ̀ àwọn bíi sẹ́ẹ̀tì àbáta àbáta sọ yẹn, wọ́n dàbí ìpẹ́ bí yìí ni ńlọrin bí wọ́n dàbí ìpẹ́. Ẹjọ́ ẹ má débi ẹjọ́ ẹjọ́ ẹ jẹ́ kí n lọ lórí tí mò ń lọ.
Tí Dr. Sarafudeen sọ ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ tí Jamiu Adégúnwà yìí ń sọ. Èmi ò ní bú Jamiu Adégúnwà, wàláhì mi ò ní bú, wàláhì mi ò ní bú. Bí ìlú wọn ṣe tó lọ́wọ́ rẹ̀ ní ṣe ń bú lọrin. Ẹ tún máa gbọ́.
Wàhálà lẹ́fà torí mo lọ sí wá sí Ìlọrin, ọlọ́pàá wá di ojú agbo nílùú tó yẹ ká fírí ká lọ paná sẹ̀ pé ìlú ẹ̀sìn la wà. Ọlọ́pàá wá di ọlọ́pàá ní ta ló fún yín permission àti ṣe wá sí bí?
Sọlọ́pàá ò nídìí àti béèrè bẹ́ẹ̀ ni. Ìgbà tó máa pé tó bá ti dé, jargons ló máa sọ, ó lè máa bú Christian. Tí Christian bá wà àtàkì rẹ̀ níbi tí ẹ ti ń ṣe wá sí yẹn, tó bá dìjà ńkọ́? Ibi ìdẹ́ni ó mọ̀ peace ní sọ́lọ́. Ṣé ẹ̀rọ ọlọ́pàá nìkan ní kó mọ̀ jẹ́ pé peace náà ń wá? Tó bá fi mú yàn fẹ́ kó èrò jọ níbì kan láàyè kan láti wá láti ìlú kan, wọ́n á gba permission náà ni pé òkè sí wọ́n ní kẹ́ ẹ ṣe wá sí, ṣé gba permission? Permission yẹn mi ni pé táwọn náà fi wá dúró lẹ́yìn yín, tẹ́nì ẹ̀kan òfin ni wá àtàkì yín. Gba táwọn tí wọ́n ní ìlú táyà amòfin ò bá mọ̀ sí wíwọ̀ lù yàn, tẹ́ni tí ń bá ṣẹlẹ̀ níbẹ̀, ta ló máa dáhùn fún? CP máa pe any division tó bá belongi sí ibi tí a ti ṣe wá sí yẹn pé wáyé tí wọ́n ń wò tí wọ́n ń para wọn bẹ̀ yẹn, wáyé tí wọ́n ń wò tí wọ́n ń para wọn bẹ̀ yẹn. CP máa pè wọ́n, IG ó máa pè CP láti Àbújá pé kí ló ń ṣẹlẹ̀ ní Kwara? Wàfi ṣàràrà tì náà rùn wáyàmù olímẹ́tún wàrúbàmà tádìrìmù náírà tádìrìmù náírà alábàlàdì. Ìgbà míì ẹ̀tàtà náà ó lè jólù. Kọ́lọ́pàá wá báyàn kó sọ pé séèyàn ti gba permission, kò mí pé ìlú tán ti sọ fún ọ bẹ́ẹ̀ ìlú yẹn ò dáa. Wọ́n fẹ́ jẹ́ kí ìlú yẹn lálàáfíà náà ni, because tó bá lọ sọ nǹkan tí kò pé ẹlòmíì tó gbé dọ́ọ̀gì wá bẹ́ẹ̀ tó yìn fún ẹ àbí tó yìn fún àwọn ọmọlẹ́yìn rẹ, tó ẹlòmíì ọ̀rọ̀ máa ń kára lára jura wa lọ. Tó bá gbé dọ́ọ̀gì wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó yìn fún ẹ, kí ló fẹ́ fi wẹ̀ mọ́? Àbí tán pààyàn sọ lọ́run wá sí yẹn. But tó bá gba permission yẹn ò mí pé kò mọ̀ sí wá sí. Permission yẹn mí pé káwa náà wá kún yín, ká dúró tì yín bí tẹ́ni tí bá fẹ́ ṣe yín á lè dáhùn fún. Ẹ lákùnrin ẹ̀wọ̀n tádégún wà ń sọ tó tọ́ lọ́hùn. O tún bá a débi, o tún bá a débi ọba Ìlọrin náà. Ẹ má gbọ́.
Nílọrin, fortunately, bàbá Àbúṣe Ọlọ́run máa kẹ́ wọn dáadáa. Kó bá túbọ̀.
Bàbá mi Abu Sheriff, ṣé nísìn àwọn ebo láwọn tí wọ́n hàn jáde tẹ́ rí yẹn lórí ibú ni wọ́n, àwọn òsín bẹ́ẹ̀ àbí sáwọn òsín nínú wọn pé àwọn olóríire bẹ́ẹ̀ lè mọ̀ wọ́n. Ok, ìwọ ti mọ olóríire bẹ́ẹ̀, òun ló fi ní kọ́lọ̀ ṣẹ̀dá fún wọn. Afáà ìgbélé tó ń ṣe báyìí, wàláì ń tẹ́ ṣe ah kò dá o. Ẹ wá ń yàn wá jẹ, ń sọ̀rọ̀ sí wa. Àwọn tó bí wa wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Mi lè búlù yín, wàláì mi ní búlù yín, because ìlú ìṣèlú, wàláì tílù ò bá ju déédéé ilé 10 lọ, ìlú ní jẹ́ o. Kẹ́nìkan mọ́ torí pé ìlú àwọn dàbí London o, Amẹ́ríkà o, kó máa búlù kan o. Ìlú nílùú ń jẹ́ o, ìlú nílùú ń jẹ́. Wàláì mi ní búlù yín. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ máa ń jà pé wọ́n bú lọrin, mo challenge yín, èmi náà bẹ́nu yín. Eléyìí sẹ́ẹ̀rí ni tẹ́tẹ́lẹ̀, sẹ́ẹ̀rí eléyìí tẹ́tẹ́lẹ̀ òun ni.
Tí ọba yẹn bá kú, òfò àtúnṣe lọrin. Òfò.
Òfò ṣe lọrin lóòótọ́, àmọ́ kì í ṣòfò táà ní overcome ẹ̀. Èèyàn 1,000 bíi bàbá Abu Sharif wọ́n ń bẹ́ lọrin. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, wọ́n ń bẹ ní Ìlọrin. Bàbá Abu Sharif wọ́n ti dàgbàlagbà ọ̀jẹ̀ sínú ilé, wọ́n rán àwọn kan jáde ní báyìí. Ọlọ́run ti ní kan lẹ́yìn, òfò kankan ò lè ṣe wá lẹ́yìn pé àní rí wọn mọ́ tí ó máa dùn wá. Déédéé tí wọ́n ń dí 1,000 rẹ̀ ti wá lẹ̀. I'm telling you, wallahi tallahi, déédéé tí wọ́n ń dí 1,000 rẹ̀ ti wá lẹ̀. Yóò kàn dùn wá ni pé àwọn gangan gangan àní rí wọn mọ́. Táwọn fi lè kúrò, bàbá mi ni wọ́n kẹ́mi ó gùn fún wa. Wallahi kankan ò sí lọ́rin. O mọ̀ tán pé lọ́rin ni. O mọ̀ tán pé lọ́rin ni. O mọ̀ tán pé lọ́rin ni. Ṣé àwa tó rí yìí níta ni? Àwa tó rí yìí gan ló rò pé kíní ni? Àwọn èèyàn ń bẹ́nu létí wọn hàn tí wọn ò tẹ̀ tó lápọn tán lè ṣẹ́ gbogbo ìmọ̀ tiwa sí kọ́bọ̀kọ́bọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, àwọn tí wọ́n ní jihadu nafsi ó wà tán lè kú, wọ́n wà lọ́rin bí. Èyí wọ́n sábà lẹ́rìn rí nìkan ni ajẹ́ kínní. Ọlọ́run kan máa ń ṣe bẹ́ẹ̀ nígbà míì ni yóò kàn yọ àwọn kan jáde. Kì í ṣe pé bóyá ó yọ àwọn. Nígbà tí Amẹ́ríkà béèrè fún problem ní sọ̀rọ̀ Iran ní sìn pé ẹ̀ ń bá dókítà ń kún bí kan, ẹ̀ tó kó jáde sí, ẹ̀ tó kó jáde sí. N tó dáa ni kó máa fìdá má yọ o.
Tó bá fi lè yọ àwọn èèyàn tákù ẹ o. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí dókítà sọ, Sàràfùdín Gbadébọ̀, ọ̀rọ̀ tí ò dáa ni lóòótọ́, bẹ́ẹ̀ ni òtítọ́ ni. Ó dáa kọ̀bíhù wà àkìbáwù ńkọ́ sílẹ̀ yóò burú ju dókítà lọ. Ẹ má gbọ́ lọ.
Bóyá tásírì ló máa jẹ kiri yóò wá gbàjọba bíi láíláílálá tí wọ́n ń talẹ̀ fún kiri yóò jìnnà sí ni. Kódà kò yọ ẹ̀mí alẹ̀, kò yọ ọba alẹ̀ rárá, ọba ń talẹ̀ fún kiri yóò lọ ní.
Yóò nídìí kí Jamiu Adégúnwà kó wá dìfẹ́ǹdì ọ̀rọ̀ ọba Ìlọrin yìí. Ibi tí wọ́n ti talẹ̀, ó tún wá sọ pé ọba, ẹ má gbọ́.
Ìjọba tí àwọn tó máa yọjú ẹ̀kọ́ ọlọ́pàá yẹn tí wọ́n mọ́ ní.
Ó ní ọba Ìlọrin sọ pé tẹ́bára àwọn ilẹ̀ tó máa yọjú, ẹ̀kọ́ ọlọ́pàá kẹ̀tì wọ́n mọ́lé, pé ọba Ìlọrin sọ bẹ́ẹ̀ fún àwọn Christian tán talẹ̀ fún pé ẹ bá ti rí ẹnìkan tó wá yọjú, ẹ kó ọlọ́pàá kẹ̀tì wọ́n mọ́lé. Kọ́ba Ìlọrin ní kí wọ́n ti àwọn ọmọ Ìlọrin mọ́lé. Sẹ́ni pé Jamiu ló sọ bẹ́ẹ̀, Adégúnwà ló sọ bẹ́ẹ̀. Yóò ní ìdí kí Jamiu wá sọ̀rọ̀ yìí, kó wá fún alẹ́ rí ẹni tó sọ fún bẹ́ẹ̀, torí pé ó ti ti ọ̀rọ̀ tí ò dá sọ́ba Ìlọrin lọ́rùn, ó ti ti ọ̀rọ̀ tí ò dá sí ọba Ìlọrin lọ́rùn. Ẹ tún gbọ́.
Tí ọba yẹn bá kú, òfò àtúnṣe lọrin.
Ẹ má gbọ́ o.
Òfò yẹn tásírì ló máa jẹ kiri yóò wá gbàjọba bíi láíláílálá tí wọ́n ń talẹ̀ fún kiri yóò jìnnà sí ni. Kódà kò yọ ẹ̀mí alẹ̀, kò yọ ọba alẹ̀ rárá.
Ẹ má gbọ́ o. Ọba Ìlọrin ní o.
Ọba ń talẹ̀ fún kiri yóò lọ ní. Àwa ni ẹ wá o, tí wọ́n ṣe ń gbé tí wọ́n ṣe láwọn tó máa yọjú ẹ̀kọ́ ọlọ́pàá yẹn tí wọ́n mọ́ ní.
Ṣẹgbọ́.
Ẹ ò bí ẹ ò bójú ayé yìí ṣe ń rí ṣẹgbẹ́ yìí yóò lè dà.
Ó ní ẹ̀yìn ọba Ìlọrin ò lè dá. Ẹgbẹ́ eléyìí sẹ́gbẹ̀ẹ́ ti dọ́kítọ̀, ẹ̀yin àfa wa, ẹgbẹ́ eléyìí tí Jamiu Adégúnwà sọ yìí sẹ́gbẹ̀ẹ́ ti dọ́kítọ̀. Ó ní ọba Ìlọrin, òun ló sọ bẹ́ẹ̀, òun kò tiẹ̀ ní o. Ọba Ìlọrin wọ́n sọ fún mẹ̀mọ́tàbà ṣéèkù wallahu ya'asimuka minan nasi la takhafu darakan wala takasha wala hawla wala quwwata illa billah. Wọ́n sọ yìí pé wọ́n sọ fún àwọn kírísítẹ́nì yẹn pé tẹ́bá rẹ̀ nìkan tó bá yọjú, ẹ kó ọlọ́pàá kẹ́ kó wọn ni. Ọba Ìlọrin yóò ní kí wọ́n kó àwọn ọmọ Ìlọrin pamọ́ sínú sẹ́ẹ̀lì. Sẹ́ẹ̀rí aligínà tó ti sọba Ìlọrin, ẹ wo ohun tó fi dọ̀tí wọn. Ṣé bẹ́ẹ̀ ni àwọn táwọn ń jà fún Ìlọrin? Ṣé bẹ́ẹ̀ ni sọba Ìlọrin tìyàn mọ́lé rí? Sọba Ìlọrin gbé àwọn onílẹ̀ kan tì mọ́lé rí? Ṣé bẹ́ẹ̀ ni? Ẹ má jà ṣe Ọlọ́run o. Bẹ́ẹ̀ ni, ẹ má jà ṣe Ọlọ́run o. Ẹ wo nǹkan o, ẹ wo nǹkan o. A gbọ́dọ̀ mójútó lẹ́yìn náà. Ẹ wo tábà yìí sọ, èmi ò ní búlù yín, wàláhì mi sì ní bú wọn náà, wàláhì mi ní bú ẹ, torí mi túmọ̀ bọ́lá ó sì rí bí ọ̀la bó o sì mọ bọ́lá ó sì rí njọ́ tí o ní problem tó wá sí Ìlọrin, tó yẹ kí èmi nìkan lórí tí mo tẹ̀lé ẹ dé court pẹ̀lú gbogbo òjọ́ tí mo ní. Ọkọ̀ méjì mo kó lọ, bọ́ọ̀sì kan àtọkọ̀ tèmi tí mo wà nú ẹ̀, olóòdù ọmọ kéwù mi sínú ẹ̀ ni. Ọ̀la lè ìtànpè lọ́la, ẹ̀ lè predict ọ̀la. Ìtànpè ní ọ̀la ẹ̀ lè wàláhì kódà ẹni tẹ́ ẹjọ́ jọ́ tájù lónìí, ó lè jẹ́ pé ẹ̀yin lẹ́jọ́ jọ́ lọ́la, ẹ̀yin lẹ́jọ́ jọ́ jù lọ́la. Ọ̀la ò ń ṣe nǹkan kékeré. Ìtànpè ní ọ̀la kéésì kílò ní náírà pé ní bí a bí Tuesday, kéésì bí ọ̀la Monday sí Tuesday náà ń sọ, ọ̀la ìṣẹ̀lẹ̀ náà ń sọ. Ìwọ tó wá máa ń dalẹ̀, tó wá máa ń ṣe tí ò dá sáwọn tó ṣoore fún ọ, ẹ́n máa retí ọ̀la. Ẹni tó ti dànù yẹn, ó lè jẹ́ òun náà ló tún wá ní ìtùwáyà, ojú wa tì ọ́, ó wà ní lọ́pṣàn àfi kò wá bá ọ̀la náà lọ́la ó máa jẹ. Ẹ wo èmi torí ẹ̀ lè fi ní sọ̀rọ̀ sí ọ, ìdá ní sọ̀rọ̀ sí lóyún àgbákò ọ̀rọ̀ mẹ́lẹ́nu mi, ṣùgbọ́n èyí ní ṣe bí ti tiẹ̀ ká mọ̀ jọ wá tún wá di kan náà.
Kí ló kù láàrin ìlú mọ́? Gbogbo àwọn ọmọ yín ẹ̀yin lọ́wọ́ kọ́lé sí wọn lè gbé lùlù torí kò ilé kò ní ṣe pé ìlú ti ń tú, wọ́n ti ń kó lọ bá.
Ìlú wo ni ń tú? Dáná bá kí ló ń tú? Sóun gbé bí ni? Sóun gbé bí ni tó fi mọ̀ tó fi nílùú ń tú? Ìlú kankan ò tú. Èèyàn kún family house, èèyàn kún family house, èèyàn ìlú wo ni ń tú? Bọ́ ní kẹ́ ó dàbí kẹ́kẹ́ mọ́ fẹ́ sọ̀rọ̀ pé kẹ́ni sọ pé sọ̀rọ̀, kẹ́ni sọ pé ó láction, ó láction gan, ó burú gan, ó yàwèrè, ó sọ̀rọ̀ sí wọn. Kódà tá a bá fọlọ́pàá mú ọ, sọ́dọ̀ wọn ò ní mú ọ bí eléyìí, ó sì ń borúkọ Olúwa jẹ́ tó dẹ̀ nílùú tán ti bí wọ Jamiu Adégúnwà só dáa bẹ́ẹ̀.
Kiri yóò ní Táíwò Road torí bẹ́ẹ̀ ló lajú, ibẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì pọ̀ sí jù. Ẹ̀ ní nǹkan ṣe sí yẹn o, Ìlọrin tó ń lọrin ìbẹ̀rẹ̀ tàṣí èèyàn.
Ṣé ṣọ́ọ̀ṣì ò sílùú tiyín ni? Ṣé ká pa wọ́n ni? Ṣé ká pa wọ́n ni ká ní ká má ṣàyè títí wọn? Ṣé ká pa wọ́n ni? Ṣé ká pa àwọn kírísítẹ́nì ni ká ní ká má ṣàyè tiwọn? Wọ́n bẹ mọ́rábá náà, Ṣé ká pa wọ́n ni? Ṣé ká pa wọ́n ni? Ṣé bá ń ralẹ̀ wọn ni? Tán bá ti kọjá ìyá ara wọn tí wọ́n ń lọ tiwọn, kí la fẹ́ lọ, kí ni kí wa pẹ̀lú tiwọn? Tán bá ti kọjá ìyá ara wọn. Lórúkọ pa fẹ́ sọ̀rọ̀ káyé sáré pa sọ̀rọ̀ yìí sá. Lórúkọ pa fẹ́ sọ̀rọ̀ káyé sáré pé alágbájá lákin gan, ó sọ̀rọ̀ sí Ìlọrin, ó bú Ìlọrin, Ìlọrin odidi Ìlọrin mọ̀ ló ń ó mọ̀ bú ẹnìkan tó so ọjọ́ tó dá mi bú, sọmọ kí mo dá foríjì náà ni. Lórí nǹkan tí mi ò ṣe ẹ̀ngbà náà, mi ò rú ẹ̀ngbà náà mi ṣe kankan fún ẹ pé àwọn tó pé àwọn ọmọ rẹ, mo tún sọ fún wọn kí ni bàbá yìí ń ṣe báyìí sí, kí ni mo ṣe fún. Ó dẹ̀ mọ̀ mí rí tó máa ń pè mí, tó máa ń kí mi sí nǹkan kan sáà máa ṣe àfáà yìí. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run, kò dáa, kò dáa kẹfẹ́ máa fìyàn gbá yìí. Ìta bá ti bú lọ ni wọ́n sọ pé ó dáa, ọ̀rọ̀ yìí o ti sọ tipẹ́tipẹ́ nísìn, torí ìrò kó ṣẹ̀ṣẹ̀ sọ ni. Wàláhì, ẹni tó sẹ̀ǹdẹ̀ sí mi, ó fi náàkì mi ni pé kí ni dókítà sọ, ṣebéyàn ló sọ̀rọ̀ yìí, kí lẹ rí ṣe sílẹ̀ yìí. Èmi ò dẹ̀ ń parọ́ tèmi o. Ọ̀rọ̀ tí dókítà sọ òun náà burú, àmẹ́lẹ̀ ìburú jùlọ, òun náà burú, ọ̀rọ̀ tí ò dáa ni. Kò dáa, afáà yìí kò dáa, afáà yìí kò dáa, kò dáa, kò dáa. Wàláhì, kétékété kí mo jẹ́ mọ́ Ìlọrin, àwọn tó bá dá mi mọ̀ nírú ìwà mi, wọ́n lè jẹ́rìí mi nǹkan tí mo sọ yìí. Wàláhì, tó bá jẹ́ pé lùmí náà ni, màá sọ̀rọ̀ báyìí náà ni, mo fà Al-Qur'ani búra. Ọ̀rọ̀ yìí ti pọ̀ jù, ẹni tó dẹ̀ sọ, ó dẹ̀ sọ lọ, ó dẹ̀ fi gba yìí, òun náà ló ti sọ, ó ti sọ tipẹ́ nísìn, ó ti sọ̀rọ̀ yìí tipẹ́ nísìn, òun ni wọ́n padà wá sẹ́ǹdì sọ pé ẹ wo nǹkan kí ni dókítà sọ tẹ́ ń sọ̀rọ̀ tẹ́ ń ṣe kíní kan. Dókítà sọ̀rọ̀ tí ò dá lóòótọ́, wọ́n ṣe tí ò dá lóòótọ́, bọ̀ ilé ìburú jùlọ.
Alẹ́ ò lọ lọ pépà. Jàbàtà tún yàwé sí lọ́rùn, kí lè rí ṣe fún? Ṣẹgbẹ́ ti ṣí èrè.
Sẹ́gbọ́ Jamiu lẹ́nu Jamiu kó mọ̀ láti ṣí èrè. Sẹ́gbẹ̀ bàbá rẹ̀ làwọn tó ń bá wí. Kí ni ká ṣe fún Jàbàtà? Ṣé ká pa á ni? Kí ni ká ṣe fún? Ó sọ̀rọ̀, àwa náà dá lóhùn tí wọ́n padà. Jàbàtà sọ̀rọ̀, èmi tí mo jókòó yìí mo sọ̀rọ̀ sí bọ́dá mi ni náà, mi ò lè máa bu ní bu pé bọ́dá mi ni is my brother. Jàbàtà ìṣẹ́gbẹ́ mi lọ́jọ́ orí, bẹ́ẹ̀ ni òdodo bẹ̀ ló gbọ́n. Bọ̀dá mi ni Jàbàtà ń, bọ̀dá mi ni, torí Ìlọrin fámìlì kan náà ni gbogbo wa. Abájà gbogbo tí Jàbàtà sọ kò séyìí tí ó gbèsè lórí ẹ̀. Ṣé ká lọ pa ni? Ta lórí tá a parí lẹ́yìn kéèyàn sọ̀rọ̀ ká fún lésì? Kí la fẹ́ ṣe fún lẹ́yìn ká fún lésì? Worst part náà ni pé ká gbé lọ ilé ẹjọ́ nígbà tí ojú ńlá táwọn tí ọ̀làjú mẹ́ lára wọn táwọn ga kí lẹ̀ ń pariwo pé ń pariwo sí nuisance eléyìí ẹ lọ fẹjọ́ ẹ̀sùn ìjọba kíjọba ó bá yín pé kó wá sọ ohun tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Òun ló fi gbọ́ gbogbo ìjà mọ́. Ṣé ká pa Jàbàtà ni? Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ láyé sáwọn èèyàn ṣe wọ́n dá ọ lóhùn padà náà ni? Ṣé ká pa ọ́ ni? Ó là èyí tó sọ yìí náà ní sèṣùwà yìí ní ṣé ká pa ọ́ ni? Sáà ní ìdájọ́ rẹ̀ lọ́wọ́ ni lẹ́yìn ká fẹjọ́ rẹ̀ sọ lọ́hùn. Tàbá wọn pé àfẹ́wọn bọ́ pariwo láti kẹ́tẹ́ mo sọ̀rọ̀ nísìn sọmọ kéyìn bú ọ bá ṣe bí kálukú àtàtà bí kálukú yóò fi hàn. Mi ò ní bú ẹ, kí ni mo fẹ́ bú ẹ sí? Mi ò tiẹ̀ rí èbú kankan kí ni mo fẹ́ bú ẹ sí? Jamiu Adigunwa, kí mo fẹ́ bú ẹ sí gangan? N tí máa ń fa ebú nínú kọ́ pé àìlẹ́kọ̀ọ́ tàbí èèyàn ń envy ẹni tí èèyàn fẹ́ bú yẹn, bóyá ó ní kinní kan tó ní tó da tó ju yẹn lọ, ìwọ dà nísìn, kí ni mo fẹ́, kí ni ìwọ dà nísìn, kí ni mo fẹ́ bú lára rẹ̀? Níjọ́ tí mo lọ London náà bó ṣe sọ̀rọ̀ náà nìyẹn, tara ń ta ẹ́, wọ́n ya fọ́tò bẹ́ẹ̀ kí wọ́n jáde rí. Nígbà tí ìyá kan pàdé mi tí ń bá mi ya fọ́tò accidentally, àwọn nǹkan mi bẹ èyí ó ti ṣe tán kéèyàn tó mọ tí èèyàn fẹ́ ṣe, kì í ṣe kéèyàn ò gbọ́n, but kí n pàdé ìyá yẹn wọ́n ní kí wọ́n lè dànù. Tó ń sọ̀rọ̀ nítanú lẹ́tanú pé nígbà tí mo lọ London tó ń sọ̀rọ̀ lẹ́tanú sọ̀rọ̀ kéde òní sọ̀rọ̀ kémi fún ọ lẹ́sìn padà kó o lè mọ̀, torí mi ì rí tí mo lè bú lára rẹ, kò sí tí mo fẹ́ bú lára rẹ, mi ì rí tí mo lè sọ lára rẹ, kí ni mo fẹ́ bú lára rẹ? Nígbà tó sùpà tó fẹ́ máa bú ẹrọ̀fọ̀, wo bí tẹ́rọ̀fọ̀ wà, kí ni fẹ́ máa kí ní ìtẹ́ nínú tí máa ń fa ebú, àìlẹ́kọ̀ọ́ máa ń fà, àti kéèyàn gbà pé ẹni tó ń fẹ́ bú yìí ó jù ú lọ, òun lè fẹ́ yẹ̀yẹ́ rẹ̀. Adégúnwà, ẹ dákun, ẹ má pè ní Ajagunwa torí Ọlọ́run, fọlọ́run bẹ̀yìn torí Ọlọ́run, ẹ dákun, orúkọ àwọn fámìlì kan ni òun náà kàn jẹ ni, ẹ jọ mo rí ẹnìkan tó kọ Ajagunwa sí, ẹ dákun torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀yìn, Ọlọ́run jẹ́ kí n ó bàjẹ́, ẹ dákun, mo fọlọ́run bẹ̀yìn, ẹ ní sàpàlà sí aburú, ẹ má pè ní Ajagunwa torí Ọlọ́run. Adégúnwà ni ó kọ orí ni, ó kọ ilé wọn ni, ó kọ fámìlì wọn ni, Kò dáa àfáà yìí, wàláhì tó ṣe yìí lọ túbà rẹ o, wàláhì, torí pé àṣẹ àrò ọ, ó kàn wọ́ láti sọ̀rọ̀ sí Ìlọrin nítorí kíni ó dẹ̀ wọ́ ìlú yìí wá. Èmi ò rí fídíò yìí o, mi ò lè ti rí fídíò yìí kí wọ́n bá ọ rìn, kí wọ́n tẹ̀lé ọ lọ sí kóòtù láti lọ gbìjà rẹ o. Mi ò ní rí láéláé. Ẹ̀wọ̀n àwọn ètò fi bú èmi ó wà, ó ti bẹ̀ mí, àti gbàgbé ẹ̀. Kò dáa, Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀, kò dáa, kò dáa, kò dáa.
Okùn ni yóò fẹ́ lálẹ́ yín pa. Ó fi yín pa. Ẹ wá lè sàsí ẹ wèrè.
Kí la fẹ́ sàṣìṣí? Kí ló tó ń pè ní wèrè? Kí ló tó ń pè ní wèrè? Ṣé wèrè ni? Wọ́n náà gbọ́, ṣé wèrè ni? Ẹni tó mọ ìyàwó rẹ̀ tó yẹ pé kò lọ bá ìyàwó ìyàwó, ó mọ ìyàwó tiẹ̀ tí ń bá ṣe sáà ni, ó mọ ojú ilé rẹ̀ tí bá ń lọ nú ilé, ó mọ inú ilé. Tó bá fẹ́ jẹun kò fóúnjẹ símú, ó ń pè wèrè. Ṣé eléyìí tó ṣe náà sìn sí wàásù náà ni?
Àjọ ń jà, ṣé tó mú kó bá Buhari ni pé kò bá ti kó bá ara ẹ̀ ti pẹ́.
Ẹ mọ gbọ́.
Ṣé àkíngbà tó ń bẹ̀rẹ̀ wèrè wọn àti àlùfùlání àǹkórá dáadáa yẹn tọ́jọ́ ń búra wọn, Buhari òun gbé gbé àwọn kòdò kìíní kan tọ́jọ́ ń ṣe wèrè. Nígbà tọdún tó máa tẹ̀lé tí Buhari máa sọ̀rọ̀ ní ẹ tọdún tó kọjá àfi ìjà ni bọ̀ nísìnyí àfi dúpẹ́ fọlọ́ ni. Lọ́dọ̀ àwọn mélòó? Ẹ̀sọ́ ìgbẹ́jọ́ ń ṣe wèrè ni. Èmi àti ẹ̀ ò.
Ṣé ká máa jà lọ ni? Ìkan tó nù, ṣé ká máa jà lọ ni? Ọdún tó kọjá àfi jà ni, ọdún yìí àfi dúpẹ́ ni. Ṣé ká máa jà lọ ni? Òun pè wọ́n ní, òun pè Àlùfùlání rédèrèdè. Òun pè ní tí Buhari ṣe láyé, àwa Buhari ẹ̀gbọ́n mi ni, aṣáájú mi ni àbá Buhari, ó jù mí lọ lọ́jọ́ orí, ẹ̀gbọ́n mi ni. Gbogbo nǹkan tó ṣe sóbó padà. Kí ló dé tẹ́ mọ́ ń ṣe báyìí? Nígbà táwọn tó jà méjì pàdé tí wọ́n á sẹ́tù tó ní ọdún tó lọ àfi jà ni, ọdún yìí àfi dúpẹ́ ni. Ṣé ká máa nira wọn ni? Oní tó bá jẹ́ wọ́n ni òun ṣe kíní kan kó dá báyìí. Ṣé dáwà náà lélẹ́yìí? Adégúnwà, Jamiu Adégúnwà, ṣé dáwà lélẹ́yìí? Ẹ jẹ́ n tún kẹ́ ẹ tún kíní yẹn gbọ́.
Àjọ ń jà, ṣé tó mú kó bá Buhari ni pé kò bá ti kó bá ara ẹ̀ ti pẹ́. Ṣé àkíngbà tó ń bẹ̀rẹ̀ wèrè wọn àti àlùfùlání àǹkórá dáadáa yẹn tọ́jọ́ ń búra wọn, Buhari òun gbé gbé àwọn kòdò kìíní kan tọ́jọ́ ń ṣe wèrè. Nígbà tọdún tó máa tẹ̀lé tí Buhari máa sọ̀rọ̀ ní ẹ tọdún tó kọjá àfi ìjà ni bọ̀ nísìnyí àfi dúpẹ́ fọlọ́ ni. Lọ́dọ̀ àwọn mélòó? Ẹ̀sọ́ ìgbẹ́jọ́ ń ṣe wèrè ni. Èmi àti ẹ̀ ò.
Ṣé kí Buhari ṣé kó gé àfàlẹ́ Fúlàní lórí dànù ni nígbà tán pàdé? Wàhálà àfààyè ó tọ́ ni, ó ní ìdírúkìá. Gbogbo tó ń wí nísìn sójọ máa ń tó gbé dání, sójọ máa ń tó ló gbé dání. Ọ̀rọ̀ pé a fẹ́ ṣe báíbù àti kùránì tó ń ṣe sójọ máa tó dẹ̀ jágìlì mọ́ rí bí ẹni tó tutù mu, sójọ máa ń tó gbé dání. Jamiu Adégúnwà, ṣé n tó ń sọ yìí sójọ máa ń tó gbé dání? Látẹ̀ka tó ń sọ̀rọ̀ nísìn, ó kàn ń sọ̀rọ̀ oríṣiríṣi, ó tí kò ti báíbù, ó tí kò ti kùránì kankan látẹ̀kan. Min husni islam lè mari tẹ́lifù mọ́ láyà ní wo bó ṣe ń ká àbùkù nísìn tó nǹkan lábùkù tó lábùkù lélẹ́yìn nísìn ní tó gbé dání gan nísìn, ó tí ì wí látẹ̀kan. Afa kan kọ́ síbi pé afa yìí ní dìrúkìá, wàláhì ó ní dìrúkìá lóòótọ́, wàláhì tàláhì, wàláhì tàláhì. Ó ti wá kan sẹ́ àwọn afa wa kìnìún báyìí nísìn, Dr. Imran Eleha, iṣẹ́ wọn ló kàn gbé lọ bẹ̀ kán lọ ṣe dúkìá fàfà yìí, wàláhì. Kódà kódà wàláhì tàláhì kódà wàláhì tàláhì yìí kò dáa. Ẹ kàn ní ẹ̀mí pé jẹ́ ń sá yẹ̀yẹ́ wọn kí n fi gba yìí. Òun lélẹ́yìí, mo mọ kú tó pa ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀, mo gúdù bí ọ̀rọ̀ láyé tí wọn ti ń sọ̀rọ̀ máa ti mà níyàn rẹ̀, wàláhì mo lè má fòlẹ́ sí. Torí pé gbogbo tó ń sọ yìí, òun brag ni. Tó bá di oró sí oró, só lè dúró ni. Ó lè dúró kàn mọ́ fọ́nbù ni. Kankan yóò ní ẹ̀ rí wàhálà kankan rí. Ẹ kàn mọ́ ẹ dá kankan mọ́ gan. Wàláhì tàláhì ẹ dẹ́ni tì mọ̀. Wàláhì ẹ dẹ́ni tì mọ̀. Ẹ kàn máa ń ṣe yanni kí ẹ kàn máa ṣe pé kátà rí pé òun náà wà ń bẹ òun lẹ́sìn. Ẹni tó máa kó bá yẹn dẹ̀ máa sọ lẹ́nu. Ẹ tó máa gbọ́.
Ṣé mo gbé wá sí àgbáyé náà? Báwo ṣe bú wọn? Ní tí mo sọ jẹ́ ẹran yín létí. Wọ́n ní wèrè tí Buhari ṣe ọwọ́ àfa ẹ̀ ló ti bá. Ṣé èkú nìyẹn? Ìrántí ni nàá.
Bẹ́ẹ̀ni.
Ìrántí ni kò ṣe èkú.
Egbò ló tọ̀ràn.
Egbò ló tọ̀ràn nàá.
Ọ̀sán.
Àbí irun dání Buhari fi lélẹ̀ lèmi ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Buhari ṣe wá sí ní Thursday, Friday, Saturday mọ́júmọ́ Sunday. Láti 19 tó ti kú mi ò yí sẹ̀kú òun bẹ̀.
Àfijọ́ kan sinmi.
Bọ̀ wá lè bí èèyàn.
Fún wáàsí bí tèmi ti kọ́ náà nìyẹn. Abẹ́ṣe wáàsí lọ́mọ 100 kò sí tó ń jẹ́ lọ́dọ̀ Adébọ̀wálé o. Ẹ sanwó orin iṣẹ́ kọ́dẹ̀ kó wá ó ta ìdọ̀lọ́gba ṣíà. Báyìí àṣẹ tó fi kú nìyẹn. Bẹ́ẹ̀ náà lèmi náà lè ṣe é ṣe. Èmi gbowó wáàsí rárá. Àbí iṣẹ́ sanwó ń bí ni? Wọ́n yẹ sanwó lẹ́yìn kẹlọ́gba ṣíà. Kódà ọ̀pọ̀lọpọ̀ wáàsí mi kan ọ̀fẹ́ ni. Wọ́n ní san ₦1.
Wọ́n ń dà wá láàmú ládùúgbò ẹ̀jẹ̀ máa bọ̀.
Ẹ máa bọ̀ ọ́ tán. Ìbéèrè pé tí a rí tí wọ́n yàtọ̀ akórinṣẹ́ sí wa, ó wà kó sí wa là ń bọ̀. Alátùgbà ṣí àfúnra wa. Àìmọye ìyẹn rẹpẹtẹ. Ẹ̀yàn tálíbà lè fi nílẹ̀ fún mi nìyẹn. Òun ló jẹ́ kémi ṣẹ́kù dàárọ̀ yìí.
Alhamdulillah.
Torí mi ò kó lágbọ́nrin yẹn. Irun tó wà sí àgbáyé fílẹ̀ fúnpa náà ló ń tẹ̀lé. Ṣẹ́gun sọ́nù fídíò kan inú èsì ọ̀rọ̀ yẹn lọ́wọ́ bẹ̀rẹ̀. Ó ní ohun tó ní wà sí àgbáyé ò fáwọn ọmọ ẹ̀ ó fóun. Ṣé ò parí ọ̀rọ̀ ni? Ṣé wà sábà bímọ ní bọ́lọ́mọ? Ṣé àríwèrè inú wọn nígboro? Àìgbọ́ mi yé.
Àgbáyé.
Buhari ló jọ wọ́n lọ́ ṣe fi àṣírí hàn pé bí mo ṣe ń ṣe tèmi rèé o, kí wàá ní tèmi ṣe mo fún wọn yẹn àkóso tọrọ.
Òun ṣàlùkù wọn fún rẹ̀.
Ẹ dákun, ẹ wọ̀rọ̀, ẹ wo bó ṣe ń lo ẹ̀dà ọ̀rọ̀ fún bàbá wọn àgbáyé. Ṣé dandan ni kò fẹ́ bọ́ ọmọ kí ó kó bá àfa rẹ̀ mọ́ ni? Nítorí Buhari ló fẹ́nu rẹ̀ sọ. Ṣé bàbá wọn àgbáyé ni wọ́n sọ sí lẹ́nu pé kó sọ bẹ́ẹ̀? Ṣé bàbá wọn àgbáyé náà fẹ́nu wọn sọ bẹ́ẹ̀? Ẹ̀yin yẹn gbọ́. Ṣé bàbá oníwàásí àgbáyé, bàbá mi Abdulrahim Labata rahimahullahu, sáwọn náà fẹ́nu wọn sọ bẹ́ẹ̀ wípé n táwọn fáwọn ọmọ àwọn fún Buhari wá ní tí àfáà fi lé lọ́wọ́ ni. Ah, Adigun wa ẹnu ń já wáyà. Ọ̀rọ̀ yìí lágbára, ọ̀rọ̀ yìí lágbára. Àwọn tó sẹ́ndì kìíní sí mi, wọ́n fẹ́ fi pè mí sàkíyèsí ni pé kí làwọn èèyàn ń jáde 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 lórí ọ̀rọ̀ dókítà sí. Àjọ fà á, mo ní dókítà náà ṣe tí ò dáa. Wọ́n á fẹ́ ṣe dáwà àwọn kan ṣe dáa, ká má gba ọ̀rọ̀ à ń pèsè mọ́ ẹ̀yà mọ́ ẹ̀yà ẹni tí ò bá ti wá rí ọ̀rọ̀ tí ò dáa sọ nípa ìlú rẹ̀, wọn ò ní fún sẹ̀mó kankan. Ká má ṣe bẹ́ẹ̀, ká má ṣe bẹ́ẹ̀ mọ́. A fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sangbélítì. Àwọn ìlú kan wà tán ṣe báyìí, àwọn ìlú kan wà tán ṣe báyìí, kò dẹ̀ da ẹ̀dẹ̀ mẹ́rin wá fún wa nínú ọ̀rọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam àtàlùkùrán. Ẹ má gbégbọ̀n náà pé bí kàtẹ́ fẹ́ mọ yẹ pé n tà ń jà sí nìyẹn. Tẹ bá rí nǹkan tó da, ẹ sọ o, èmi ò dispute rẹ o. Tẹ́yìn bá rí tí mo ṣe tí ò da, mo tún sọ fún yín láàárọ̀ yìí, gbogbo ẹ tí ń gbọ́ mi, ẹ jọ̀ọ́ ẹ bá ń ṣe program yìí dáadáa kó lọ dáadáa. Ẹ tó bá rí tí mo ṣe kó pè mí, kó sọ fún mi. Ó fi alukur'ani búra sùnbìlá ilẹ̀ ilá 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 wa, máa túnra mi ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Màá dẹ̀ máa tẹ̀lé ntẹ́niyẹn sọ. Tí n bá ti rí pé tí mo ṣe yẹn àwòtọ́ ni kò dá lóòótọ́, fún mi ní wújà. Ó lè gbéra kó gbéra sọ, kó gbéra sórí Facebook kó máa bú mi, kó wá ní kí n gbọ́ ohun tó ń sọ. Mi ì lè gbọ́, màá tún lọ ṣe worst. Yẹ gbọ́dọ̀ ṣe dá mi nìyẹn. Èèyàn ò lè attack mi kó máa retí ìyọnu mi. Ó lè tó bá yẹ kó lè pààyàn ni wàá pààyàn jọ yẹn o. Bẹ́ẹ̀ ni ẹ wo ohun tádégún wa sọ látẹ̀ka tí mo ti wá ń play kíní nísìn, ọ̀rọ̀ wo lẹ́rí tó jáde lẹ́nu mi láti bu Adégún wa? Kò ní jáde torí mi ò ní tí màá bú lára rẹ̀. Àbí kí ni mo máa sọ̀rọ̀ nípa rẹ̀ nísìn? Ṣé máa ṣépè fún ọ ni, àbí máa ṣépè fún lùyín, àbí máa sọ pé ìwọ náà ṣe kíní kan, kí ni fẹ́ máa sọ nípa rẹ̀ tí èmi náà tún ní kó sí ohun tí wọ́n kó sí? Kí ló dé tó ń wá sí àgbáyé bàbá tó ti kú? Kí ló tó ń sọ̀rọ̀ sí wọn? Kí ló tó ń sọ̀rọ̀ sí bàbá yẹn? Ò dẹ̀ ṣiṣẹ́ nìkankan. Ẹ ń bá ló wà sí àgbáyé sẹ̀wọ̀n ẹ wo ẹni yẹn. Wọ́n balance láàrin àdàbí, wọ́n balance láàrin sùmùrà, wọ́n balance láàrin mọ̀nìkàsí, wọ́n balance. Àgbáyé ò bá bìkan jẹ́. Kódà àwọn alùsùnà, èèyàn bá wà alùsùnà lọ́kàn ẹ̀ ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ dákun, gbogbo tẹ bá rí ẹ sọ fún wa pẹ̀lẹ́pẹ̀lẹ́, àmọ́ ẹ̀sìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà ni bàbá yẹn bọ́ nìkankan. Wọn tó fi ń qualify wọn, Jamiu Adégúnwà, ó de bẹ̀rù Ọlọ́run, ó de bẹ̀rù Ọlọ́run. Lórúkọ kásá sọ pé ó sọ̀rọ̀ ọ̀rọ̀ tó lágbára, tẹ bá délé wa àtàwọn ọmọ rẹ, ẹ máa lọ sọ pé àbọ̀rẹ̀ mo blow wọn lónìí, àwọn Ìlọrin mo blow wọn lónìí. O ti sọ nísìn, o ti gbàgbé náà wọ́n ń play rẹ̀ nísìn báyìí. Kódà gbogbo ṣe yẹ̀yẹ́ ọba Ìlọrin náà, gbogbo ṣe yẹ̀yẹ́ ọba Ìlọrin náà.
Ó yẹ wọn kọ́, ó tún bá àwọn lóko jẹ́. Ó ní wọ́n ń talẹ̀ fún Kírísítẹ́nì. Bàbá ó tún wá sọ pé ẹni tó bá ti wá bá yín, ẹ fọlọ́pàá kó wọn. Níbo sóò lè kó tiẹ̀? Níbo ló ti, níbo ni bàbá ti ṣe bẹ́ẹ̀? Bàbá ò kí ń sọ̀rọ̀ lẹ̀. Ìmọ̀tà bàbá tiwa yẹn sọ̀rọ̀ lẹ̀ kankan. Bàbá yẹn sọ̀rọ̀ lẹ̀. Àwọn mọ́gàjí mọ́gàjí, àwọn aláǹgbá wọ́n ń bẹ káàkiri àyè kọ̀ọ̀kan táwọn wà lórí ilẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ibo kí ló kan bàbá pẹ̀lú ọ̀rọ̀ lẹ̀? Jamiu Adégúnwà, ilé yóò dáa, ilé yóò dáa. Ẹ̀yin tí ẹ máa jà pé wọ́n sọ̀rọ̀ kankan sí òdà sí Ìlọrin, ọba Ìlọrin ní Jamiu Adégúnwà sọ̀rọ̀ sí i. Kí lẹ fẹ́ ṣe sí i? Tabala ń gbé, tabá ní à ń gbé ẹnìkan lọ kóòtù lórí pé ó ṣe kíní kan sí Ìlọrin báyìí nísìn, èyí tí Jamiu Adégúnwà ṣe yìí náà, ṣé kò tó kóòtù? Mi ní agbé lọ kóòtù o, mo kàn ń sọ ni o. Ẹ wò ó fídíò, wọn ò sáà post ẹ̀ sínú yàrá, wọn ò dẹ̀ post ẹ̀, àwọn tó post kìíní, wọn ò post ẹ̀ sínú tọ́lẹ̀tì, orí net náà ló wà. Àwọn tó send ẹ̀ sí mi, bàtà ń jáde ọ̀rọ̀ bàbá Adégúnmọ̀sọ yẹn náà send kìíní sí mi. Kí ni gan? Kí ni gan? Eléyìí jáde, eléyìí jáde, eléyìí jáde, eléyìí jáde. Mo ní àwọn òsì á ní jáde. Wọ́n ní ẹ̀kan promote wọn ni, ẹ̀kan promote wọn ni, ẹ̀kan promote wọn sí ẹni tó sọ ní tójú tí wọ́n lọ ẹ̀ wà. Mo níta ni kò sí. Wọn ni ó dáa, kò sí wàhálà, àwọn send ẹ̀ sí mi, wọ́n dẹ̀ send ẹ̀ sí mi. Òun ní nítorí wọ́n fi lè mú yín tẹ́ fi gbé bàbá Ológunmọ̀sọ yẹn lọ sí kóòtù, eléyìí náà lọ kóòtù, eléyìí burú ju bàbá Ológunmọ̀sọ yẹn lọ. Bẹ́ẹ̀ ni ó burú ju bàbá Ológunmọ̀sọ yẹn lọ. Tí bàbá yẹn náà burú o, torí ẹ̀ ń tì sí wọn lẹ́nu pé kásá máa sọ ó kù kan, ó kù kan, èwo ló kù tẹ́yìn náà mọ̀ tẹ́ ń sọ? Ẹ jẹ́ n kó omi tó bàbá dọ́tọ̀ ọ̀láì dọ́tọ̀ ìfẹ́ bú yín mi lẹ́fẹ́ ọ̀láì. Àwọn tán comment lọ́dọ̀ yín tán máa ń ṣe, tán ń sọ̀rọ̀ kíníkan làbíkú kíníkan lọ́fẹ́ jẹ́ kí n máa bínú bọ́ mi, wọn ò ní tì mí sí i torí ẹ̀yin kọ́lẹ̀ fọwọ́ ara yín kọ comment. Máa kó lọ́dọ̀ yín. Mo ti sọ tí mo sọ ń pa yín, mo lè ti dákẹ́ ìsọ mi mọ́ mi ní fẹ́nu mi yá àbí ó ṣe ẹni tí ń sunà láéláé mọ́. Tàǹbà dọ́dọ̀ mi, tàǹbà dọ́dọ̀ mi, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo ti ṣàdéhùn fáwọn tá a jọ pàdé mọ́kànjọ́ yìí, àwọn àfáwà kan, mo ṣàdéhùn fún wọn pé wàláì ẹ̀ nígbọ̀n nǹkan mọ́, mi tẹ̀ nífẹ̀ẹ́ sọ̀rọ̀ mọ́. Bọ̀ tí lọ́rin yìí mi lè gbà á, mi lè gbà tí lọ́rin yìí mi lè gbà á, mi lè gbà á o. Àwọn àánú bí yìí, àwọn àánú bí yìí, ẹni tó bá sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ ronú pé àwọn náà ń bẹ ń bí yìí, a máa dá padà ilẹ̀ oníṣú. Tó bá ṣe lóru òru náà máa fún ọ padà, àbí tí bá ti sùn lókun tó bá jí mi, a máa lọ ni. Wàhálà ni mo like jù láyé. I like wàhálà, wallahi tallahi. I like tó bẹ́ẹ̀ bá ń lérí pẹ̀lú mi pẹ̀lú ìjà, ó fẹ́ kábùkù ni. Èmi ò ní aṣọ tí ò lè ya, aṣọ tí ò lè ya, èmi ò rán, mi ò ní aṣọ tí ò lè ya lé. I don't tell you, everybody know, mi ò ní aṣọ tí ò lè ya nílé tèmi. Ìsàkẹ́nà amúrú fillah walillah. Tó bá kí ọ̀rọ̀ tọ́lọ́run ni mo fẹ́ fà, èmi ò ní aṣọ tí ò lè ya, a máa ya gbogbo ẹ̀. Àmọ́ kò mọ̀ pé tí ma fi ya tèmi, máa ya tiẹ̀ náà direct. Kò ṣeré o. Ah, Adégúnwà, n tó sọ yìí ọ̀rọ̀ tí ò dáa ni.
Àtàṣírí wọn fún mi, èmi ò mọ̀. Èmi kàn sọ̀rọ̀ pé màá padà jẹ́ ìtì. Ṣé mo dákọ̀ ló àṣà àgbáyé?
Ẹ dákọ̀ o.
Mi ìdákọ̀ náà. Olóyè kí ọ̀pọ̀ yàtọ̀ ìgbẹ́ fẹ́ ra jẹ́ ìtì 8 billion. Èmi kọ́ olóyè kí n mọ̀.
Èyí kú mọ̀.
Èmi ò kú mọ̀ tẹ́lẹ̀. Ṣe àpé tọ́lọ̀ bá jọ̀rọ̀ èèyàn wà mọ̀ pé èmi ló ń bá wí ọmọ burúkú yìí. Ìdákọ̀ ó jọ tí wọ́n ní wọ́n ṣe já mi sí. Ẹ̀yẹ wojọ́ tí mo sọ̀rọ̀.
Tó bá ra jet àbára kíní kan, kí ló kan ti tiẹ̀ ń bẹ̀? San gbowó lọ́wọ́ ẹ̀ rà ni. Ah, àwọn fídíò yẹn pọ̀ bí mi lè play rẹ̀ mọ́. Aláì má padà sọ tí ò dáa. Má padà sọ tí ò dáa. Ọkàn mi ti ń ru, ọkàn mi ti máa ẹ jẹ́ n close ẹ̀ báyìí. Salamu alaikum. Mi ò sọ kankan mọ́. Salamu alaikum.